Aika e na vi o, aika e na vi o, na vi o, aika e na vi o, na vi ti ebe mi o. Sɛ me wa nɔ ti ba kunngba cenje nan lɛ man nianman. Mi wan sɔ ba sɔ'n wa fɛli ɛ ɔ wieman le. Mi si ng'ɔ wuli min vie ni kun ni sa nun o. Mi mɔ nga kpata min vie wa kun sa nun. N wo klɔ su kusu mi ti aika o na klofuɛ. Ni aika ba sɔ kpɔkun man i sa ɛ. N yili sa ɛ ni be su kɔ i kanlɛ o. Tabozo ba kle klɔfuɛ'm be kwlakwlakwla b'a ya min o. N niannian be nun wunman ng'ɔ sufuɛ wan liɛ n kɔ to i ɔ. Min Ɲanmiɛn Kpli ye Ɲanmiɛn kplɔ ti min lalofuɛ ke. N tɛ e ba kan si awujɔ. Kusu min ndɛ to min mi ye sɛ o. N tɛ e ba kan si awujɔ. Ana ye min ndɛ to min kangbɛ bo. N tɛ e ba kan si awujɔ o. Min ndɛ to min mi ye sɛ o. N tɛ e ba kan si awujɔ ni. Baba min ndɛ to min mi ye sɛ wie. N tɛ e ba kan si awujɔ o. Min ndɛ to min mi ye sɛ o. N tɛ e ba kan si awujɔ ni. Awo min ndɛ to min kangbɛ bo ke. Bian jalɛ mɔ juli su ni o. N tɛ e ba kan si bian ja. Aja kusu yɛ wa to mi o. Mi si ye mi ye sɛ ke. N tɛ e ba kan si bian ja. Aja wa to mi mi ye sɛ o. N tɛ e ba kan si bian ja ni. Aja wa to mi ja bian sɔ ke. Ba wulɛ mɔ juli su ni o. Wa wu ma ba me ɔ tri. Awu ba kusu sran wie kpɔ wɔ. Ba wulɛ nyɛ wa to yɛn. N tɛ e ba kan si ba wu o. Awɔ du mi ɔ mi ye sɛ o. N tɛ e ba kan si ba wu o. Mi wan wa to mi ni ɔ wu ba sɔ wie. Sua kplanlɛ mɔ la ba mlɔnmlɔn. Be kplan be sua be wɛ kɔlɛ o. Jamu e be nian o yo. Sua kplanlɛ nyɛ wa to mi o. N tɛ e ba kan si awujɔ. Mi ndɛ to mi kangbɛ bo. N tɛ e ba kan si awujɔ mi si mu. Awo mi ndɛ to mi mi sɛ wie. Aya olɔ nya bian natɔ. Ja bian kran sɔni. Kɔtɛ duma ti mɔ. Ndɛ wa to wɔ mi ye sɛ wie. Mi ni ma fue bla o. Kofi ma fue zɛ ye. Arɔkpanu bla eti o. Bo bla klanman bo flɛ lelelele. Atɛ e ba kan si bian ja. Aja wa to wɔ ayi sɛ ke. Atɛ e ba kan si mɛ ja mi wan aja sɔ wa to wɔ aja gbɛ bo lɛ o. Mi si yɛ kpɔlɛ Kofi ye. Yao Kofi mɔ klo ba lele. Kpawlɛ klanman cɛ nzra nun o. Ɛ Kofi bo flɛlɛ. Junman dilɛ na ba mlɔnmlɔn. Adiman junman la osufuɛ. Kalɛ ma si ko flɛ mɔ ndɛmbo. Junman kusu ɛ wa to ɛ. Atɛ e ba kan si mɛ di o. Junman wa to ayi sɛ o. Atɛ e ba kan si mɛ di mi wa. Adi junman di gbɛ bo wie. Klunbo dia dro ma wlɛ mlɔnmlɔn. Ngowa kanlɛ na ba mlɔnmlɔn. N tɛ e ba kan si mɛ kanni. Ngowa kanlɛ wa to nke. Na e mɔ mi nyoli nanu ɔ. Aja bla vle nu ato nzan mɔ ɔra. Be ja be kwla bla be di yalɛ o. Afuɛ ni e nya srike nu wie. Kɔnɔ ma tɛ nyɔ bu me sa mani ɔ. Akɔna junman sɔ sin bla o. Na e na e dunman yoli o. Mi ndɛ to mi kangbɛ bo wie. N tɛ e ba kan si awujɔ. Mi ndɛ to mi mi ye sɛ o. N tɛ e ba kan si awujɔ. Ana e mi ndɛ to mi kangbɛ